A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. AGF àti mínísítà àná fún ẹ̀ka ìdájọ́, àgbà amòfin Abubakar Malami ti wà ní àkàtà àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Ní kété tí Malami gba ìyọ̀ǹda kúrò ní ọgbà ìwàtúnṣe Kújẹ́, ìlú Àbújá lánàá ọjọ́ Ajé ní àjọ DSS náwó gan an. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC wá ṣàlàyé wípé àwọn kọ́ ni àwọn tún mú Malami. Àwọn òṣìṣẹ́ ọgbà ìwàtúnṣe náà fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn yọ̀ǹda Malami lẹ́yìn tí ó yanjú gbogbo gbèdéke ìyọ̀ǹda rẹ̀, bail conditions. Fọ́nrán kan tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ ṣe àfihàn bí wọ́n ti ń sin Malami wọ inú ọkọ̀ dúdú kan ní kété tí ó fi ọgbà ẹ̀wọ̀n Kújẹ́ sílẹ̀. Nínú fọ́nrán yìí ni wọ́n ti gbọ́ bí Malami ṣe ń béèrè wípé, "Ta ni ọ̀gá nínú yín? Ṣé mo lè rí àmì ìdánimọ̀ yín, ID card?" Gbogbo akitiyan àti gbọ́rọ̀ lẹ́nu igbákejì adarí ìròyìn àjọ DSS Favour Dozie ni ó já sí pàbó títí di àsìkò ìkóròyìnjọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ọjọ́ Ajé ní ìjọba ìpínlẹ̀ Kogi sísọ lójú HP-20 State Asset Drones láti fi mú àlékún bá ìgbìyànjú wọn tako ìṣòro ààbò títí kan àwọn adàlúrú ní ìpínlẹ̀. Gómìnà Usman Ododo tí ó sísọ lójú irinṣẹ́ wọ̀nyí ní Bárékè Chari Maigari ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí ní ìgbésẹ̀ ńlá lójúnà àti mú àlàáfíà wá kí àwọn ọ̀daràn má bàa ríbi fẹsẹ̀ sí mọ́ ní ìpínlẹ̀. Níbi ìsísọlójú yìí la ti rí àwọn ọ̀gá-lọ́gàá lẹ́nu iṣẹ́ ológun, àwọn agbófinró àti òṣìṣẹ́ ìjọba tí ó ṣe àpẹẹrẹ àṣeyọrí ńlá nínú èròńgbà Gómìnà Òdòdó láti pèsè ìmọ̀ ẹ̀rọ fún ètò ààbò. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ètò, gómìnà yànnàná agbára drone wọ̀nyí bí ó ti ní iṣẹ́ rẹ̀ pé pẹ̀lú ẹ̀yà tí ó lè tọpinpin tí ó sì yára bí àṣá láàárín ìpèníjà, kò sí ibi kò ti lè ṣiṣẹ́, kò ní fi ṣe bí agbègbè ṣe rí, á sì máa tètè fura ìrìnsí. Òdòdó ní ìṣèjọba yìí ti pinnu àti má rẹ̀wẹ̀sì, wọn kò ní í fi agbègbè wọn lé adàlúrú lọ́wọ́ láti gbàjọba. Ìjọba ni ó gbọ́dọ̀ gba ìṣàkóso, kì í ṣe adàlúrú tàbí ajínigbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Bàbá tí ó bí ojúlówó afurasí prime suspect lórí ìṣekúpa mọ̀lẹ́bí méje ní agbègbè Dorayi Chiranchi, Kano, Mallam Auwal ti ké sí àwọn aláṣẹ kí wọ́n tètè dá síríà fún ọmọ rẹ̀ Umar Auwal láì sí ìdádúró. Fatima Abubakar, ẹni ọdún 35, 35, àti àwọn ọmọ rẹ̀ ni a gbọ́ wípé àwọn kan tí Umar darí ṣekú pa. Èyí ń wáyé bí Ààrẹ Bọ́lá Tinubu ṣe kọ̀rọ̀ ojú sí ìṣẹ̀lẹ̀ yìí tí ó ti mú pàṣẹ kí ìwádìí bẹ̀rẹ̀. Bákan náà ni ìjọba ìpínlẹ̀ Kánò náà ní àwọn tí ń gba ìṣàkóso ẹjọ́ pẹ̀lú àwọn afurasí tí wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú lórí ìṣekúpa. Ṣùgbọ́n gómìnà àná fún ìpínlẹ̀ Anambra Peter Obi ti ṣe àpèjúwe ìṣekúpa yìí ní ìbànújẹ́ pátápátá tí ó ti sọ orílẹ̀-èdè sínú ìkárísọ. Umar tí ó wà ní akóló ọlọ́pàá báyìí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣekú pa àǹtí rẹ̀ Fatima Abubakar àti àwọn ọmọ rẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà lójúmọmọ ọjọ́ Àbámẹ́ta. Ọjọ́ orí àwọn ọmọ tí wọ́n ṣekú pa yìí bẹ̀rẹ̀ láti Maimuna, ọmọ ọdún 17, 17, títí dórí Abdulsalam, ọmọ ọdún 1.5. Ọlọ́pàá fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn afurasí ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ títí kan ìkọlù tí wọ́n ṣe láìpẹ́ yìí sí ìyáálé ilé méjì ní Tudun Yola. Lẹ́yìn tí wọ́n pa ìyá ilé méjèèjì tán ni ó tún dáná sun ilé wọn. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí afẹ́fẹ́ asọ̀rọ̀mágbèsì ní Mallam Auwal ti yẹra fún ọmọ rẹ̀ bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní aláìjámọ́-nǹkankan láwùjọ, useless to society. Ó tẹnu mọ́ ọn wípé kí wọ́n tètè yẹgi fún un yálà tí wọ́n fi fi pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n. Bàbá Auwal ní àbúrò òun àti àwọn ọmọ rẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà pẹ̀lú àbúrò ìyàwó òun àti orogún rẹ̀ ní Umar ṣekú pa, òun kò ní nǹkan ṣe pẹ̀lú irúfẹ́ ọmọ bẹ́ẹ̀. Ó ṣe ẹ̀sùn wípé ọdún díẹ̀ sẹ́yìn ni Umar pa àbúrò rẹ̀ lóbìnrin tí ó tún yọ.
Ojú rẹ̀ síta. Òun kò fẹ́ kí ìjọba fi àkókò ṣòfò lórí wọn, kí wọ́n tètè pa Umar àti àwọn akẹgbẹ́ rẹ̀, kí wọ́n má fi wọ́n sí ọgbà ẹ̀wọ̀n tún máa fi owó-orí bọ́ wọn mọ́nú ọgbà ẹ̀wọ̀n. Pẹ̀lú ìbànújẹ́ ni bàbá yìí fi gbóríyìn fún ọlọ́pàá lórí bí wọ́n ti yanjú ẹ̀sùn. Ó ní òun ti fi ọmọ yìí rúbọ, òun sì ti jẹ́jẹ̀ẹ́ wípé àtòun àtìyá rẹ̀ kò sẹ́ni máa yọjú sí ilé-ẹjọ́ fún ìgbẹ́jọ́. Nínú àtẹ̀jáde àná ni Ààrẹ Tinubu ti gbóríyìn fún àwọn ọlọ́pàá lórí bí wọ́n ṣe tètè jí gìrì lórí ẹ̀sùn tí wọ́n fi rí ojúlówó afẹ̀sùnkàn mú, bí ó ti pàṣẹ kí ìwádìí àti ìṣẹ́jọ́ bẹ̀rẹ̀ lórí àwọn afurasí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Rípẹ́tọ́ ọlọ́pàá kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Victor Okus ti yìnbọn fún akẹgbẹ́ rẹ̀ méjì lẹ́yìn èdè-àìyedè tí ó wáyé ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ ọlọ́pàá 17 Police Mobile Force (PMF) yìí wà lẹ́nu special duty kí ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé. Lójú-ẹsẹ̀ ni wọ́n ní wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú Okus tí ó fi wà ní àtìmọ́lé ọlọ́pàá. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Grace Iringe-Koko tí ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ṣe àpèjúwe rẹ̀ ní ìbànújẹ́. Iringe-Koko ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọjọ́ Àìkú, ọjọ́ 18 oṣù kínní. Ọ̀kan nínú àwọn tí ó yìnbọn fún, Ibrahim Sani, di olóògbé lẹ́sẹ̀kẹsẹ̀ bí èkejì rẹ̀ ṣe ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé-ìwòsàn. Àtẹ̀jáde ọ̀hún tẹ̀síwájú wípé orí àti ọrùn ni Okus ti yìnbọn fún àwọn akẹgbẹ́ rẹ̀ kí wọ́n tóó gbé wọn dìgbàdìgbà ré ilé-ìwòsàn Nopsam. Níbẹ̀ ni Rípẹ́tọ́ Sani ti dágbére fáyé, ṣùgbọ́n Kọmíṣánná Ọlọ́pàá Olùgbéńgá Adépọ̀jù ti pàṣẹ ìwádìí tó jinlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀. Wọ́n ní ìgbẹ́jọ́ àfúrásì yìí yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ láti yàrá orderly kí wọ́n tóó fi ojú rẹ̀ bá ilé-ẹjọ́, bí ó ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí mọ̀lẹ́bí tí ó pàdánù ẹni wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Agbẹnusọ ilé-ìgbìmọ̀ ìpínlẹ̀ Borno Abdulkareem Lawan ti fi ẹ̀hónú rẹ̀ hàn lórí bí wọn kò ṣe fi àwòrán igbákejì ààrẹ Kashim Shettima sí ara àwòrán àwọn adarí tí wọ́n fi sí ara pátákó bánà ní ẹkùn wọn. Nínú bánà yìí ni a ti rí àwòrán Ààrẹ Bọ́lá Tinubu, gómìnà ẹgbẹ́ òṣèlú APC márùn-ún láti àríwá ìlà-oòrùn àti amòfin ẹgbẹ́. Agbẹnusọ ní èyí kò dára tó fún àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò kí wọ́n má fi àwòrán igbákejì ààrẹ sí ara ìgànná, pàápàá jùlọ tí ayẹyẹ yìí tún ń wáyé ní ìlú àbínibí rẹ̀. Ó ṣe ìrántí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí ó wáyé tí ó dá fàákájàá sílẹ̀ láàárín ẹgbẹ́ APC níbi ìpàdé Gombe ní ọdún tí ó kọjá. Lawan ní òun kò mọ ìdí tí wọ́n fi ṣe èyí, ṣùgbọ́n kò bójúmu. Àbí báwo ni wọ́n ṣe máa gbàgbé àwòrán igbákejì ààrẹ tó wà lórí oyè tí ó tún jẹ́ ọmọ ìpínlẹ̀ Borno láti ẹkùn àríwá ìlà-oòrùn? Ìfẹ̀hónúhàn yìí dùn mọ́ èrò nínú bí wọ́n ti hó gèè pẹ̀lú àtẹ́wọ́. Àwọn gómìnà àti àwọn tí ọ̀rọ̀ kàn ni wọ́n lọ fún ìpàdé ní ìlú Maiduguri, ìpínlẹ̀ Borno, fún àtúpalẹ̀ òfin ẹgbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Adarí ìròyìn fún ilé ìjọba ìpínlẹ̀ Kánò, Sanusi Bature Dawakin Tofa, ti ṣe àfihàn ohun tí gómìnà ìpínlẹ̀ Kánò Abba Kabir Yusuf jíròrò lé lórí pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu. Lánàá ni gómìnà ní ìpàdé pẹ̀lú ààrẹ ní ilé agbára ìlú Àbújá láàárín àhesọ wípé ó ṣeé ṣe kí gómìnà bọ̀dí sí ẹgbẹ́ APC, ìgbésẹ̀ tí ó ti dá awuyewuye sílẹ̀ láàárín ẹgbẹ́ Kwankwasiyya ní ìpínlẹ̀ Kánò. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọn kò fi àtẹ̀jíṣẹ́ léde lẹ́sẹ̀kẹsẹ̀, Bature ṣàlàyé wípé wọ́n lo àǹfààní ìpàdé yìí láti fi tó ààrẹ létí ìṣòro àti àǹfààní ìpínlẹ̀ Kánò, pàápàá jùlọ lórí ìṣòro ààbò tó ń túbọ̀ ń peléke sí i ní àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Gómìnà fi tó ààrẹ létí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ wáyé lórí ìṣekúpa ìyá kan àti àwọn ọmọ rẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà, bí wọ́n ti tẹnu mọ́ ìdí fún àtìlẹ́yìn ìjọba àpapọ̀ láti túbọ̀ mú ètò ààbò.
Ààbò le kí wọ́n sì dáàbò bo ará ìlú. Bákan náà ni Gómìnà Yusuf jíròrò lórí àfojúsùn ìpínlẹ̀ Kánò fún ìdàgbàsókè, pàápàá jùlọ lórí iṣẹ́ àkànṣe ńlá, bí ó ti lo àǹfààní yìí dúpẹ́ lọ́wọ́ ààrẹ lórí bí ìjọba àpapọ̀ ṣe bá wọn dá sí iṣẹ́ ojúnà Wùjúwùjù tí ó ṣe àpèjúwe rẹ̀ ní ìgbésẹ̀ kan gbòógì láti mú ọrọ̀ ajé gbòòrò sí i àti ìdásílẹ̀ iṣẹ́. Gómìnà béèrè fún àtìlẹ́yìn ààrẹ láti mú àwọn iṣẹ́ àkànṣe ìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀ Kánò yá kíákíá kí Kánò náà lè rí àǹfààní tó pọ̀ jẹ lórí ètò àti okoòwò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ìdíje láti gun apẹ̀rẹ̀ Àwùjalẹ̀ Paramount Ruler ilẹ̀ Ìjẹ̀bú túbọ̀ ń súnmọ́lé bí ìdílé oyè Fùsẹ̀ńgbùwà ṣe ń ṣe àgbékalẹ̀ orúkọ àwọn ọmọ òye tí wọ́n lẹ́tọ̀ọ́ àti gba apẹ̀rẹ̀ fún àwọn afọbajẹ. Alága ìdílé oyè Ọ̀túnba Abdulateef Owóyẹmí tí ó darí àwọn adarí àti ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ ilé láti lọ́ọ́ ṣe àgbékalẹ̀ orúkọ wọ̀nyí fún àwọn afọbajẹ nípasẹ̀ Ọ̀gbẹ́ni Ọ̀já ilẹ̀ Ìjẹ̀bú Olórogún Sanni Kúkú. Ayẹyẹ yìí wáyé ní ààfin Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú-Òde. Ìròyìn jábọ̀ wípé àwọn afọbajẹ ni yóò mú ẹni wọ́n fẹ́ kí wọ́n tóó fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí ìjọba nípasẹ̀ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde àti Mínísítírì ìjọba ìbílẹ̀ lórí ọ̀rọ̀ oyè ní ìpínlẹ̀ Ògùn fún ìgbésẹ̀ tí ó bá kàn. Lára àwọn orúkọ tí wọ́n fi ránṣẹ́ sí àwọn afọbajẹ ní orúkọ ọkọ igbákejì gómìnà àná Ọ̀túnba Abiodun Onanuga. Bákan náà ni orúkọ obìnrin ẹyọ kan, Ọmọbabìnrin Olúwakẹ́mi Onanuga náà jẹyọ nínú orúkọ tí ó nífẹ̀ẹ́ sí apẹ̀rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.